Àti ariwo táwọn èèyàn àwọn ọmọ Nàìjíríà ń pa láti ọjọ́ yìí wípé kí wọ́n yí òfin tí à ń lò lórílẹ̀‐èdè padà, ìyẹn òfin ọdún 1999, kán yí padà sí òfin tí a fi gba òmìnira tí ẹ̀yà kọ̀ọ̀kan ìyún tó ń ṣe àkóso ẹ̀yà wọn, èyí tó ń pè ní regional government, àbí kí òǹkálukú máa bá tiẹ̀ lọ, kí Yorùbá lọ dórílẹ̀‐èdè tiẹ̀ sílẹ̀, káwùsá lọ dá tiwọn sílẹ̀, kí Ìgbò lọ dá tiwọn sílẹ̀. Ọ̀rọ̀ náà mà tún ti jẹyọ ní ìlú Èkó lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ 18 oṣù kẹta tá a wà yìí, tó sì jẹ́ pé níṣe ni gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àgbà ilẹ̀ Ìgbò àti àgbà ilẹ̀ Haúsá ni wọ́n kóra wọn jọ sí ìlú Èkó láti jíròrò lórí ọjọ́ iwájú Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń ṣèrántí ọ̀kan lára àwọn olórí wọn, ìyún gbajúmọ̀ amòfin Benny Nwabueze tó jáde láyé lọ́dún tó kọjá, iná máa gbé ètò kalẹ̀ láti fi ṣe ìrántí bàbá náà lábẹ́ alága àti ìṣàkóso gbajúmọ̀ àgbà Nàìjíríà ni tó ti jẹ́ ọ̀gá ní àjọ Commonwealth tẹ́lẹ̀, ìyún olóyè Emeka Anyaoku. Inú gbọ̀ngàn Nigeria Institute of International Affairs, NIIA, tó wà lágbègbè Victoria Island ní ìpínlẹ̀ Èkó ní ìpàdé lórí ọ̀rọ̀ ọjọ́ iwájú Nàìjíríà inú mà ti wáyé. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó wà níbẹ̀ ni wọ́n mà jẹ́ kó di mọ̀ pé òfin tá à ń lò, òfin ọdún 1999 yìí, kì í ṣe ara ẹ̀ mọ́ o, àfi ká tún òfin padà, ká sì padà sí àtúntò orílẹ̀ Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tó sọ, gómìnà Babájídé Sanwó-Olú tó wà níbẹ̀, ẹ̀yìn gómìnà ìpínlẹ̀ Èkó, ó jẹ́ kó di mọ̀ o, ó ní bá a ṣe ń darí orílẹ̀-èdè yìí tó jẹ́ wípé àwọn nǹkan kan tó yẹ kí ìpínlẹ̀ máa dá ṣàkóso àti ìjọba àpapọ̀ náà tí wọ́n ń ṣàkóso ẹ̀ mọ́ ìpínlẹ̀ lórí wọn ló tàbùkù gidigidi. Ó ní fún àpẹẹrẹ, ká wo bóyá àwọn omi tó bá wà lẹ́kọ̀ọ́, ó ní pàápàá omi tó wà ní Ozumba Mbadiwe lọ́nà Lẹ́kì, ó ní láti Àbújá lọ́hùn ni wọ́n ti wá ń darí àwọn omi náà, ní tó yẹ kó jẹ́ pé òun tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó tí omi náà wà lábẹ́ ló yẹ kó máa darí. Ó ní òfin tá à ń lò ó sọ àwọn gómìnà gan di ẹrú lábẹ́ nǹkan ní àti dúkìá ìpínlẹ̀ wọn, tó sì ní àsìkò ti tó kó ní kálukú ká yí òfin náà padà kí Nàìjíríà lè lọ sókè. Nínú ọ̀rọ̀ ẹ̀, gbajúmọ̀ amòfin ní Mike Ozekhome tó jẹ́ àgbà amòfin náà jẹ́ kó di mọ̀ ọ́ wípé òfin tá à ń lò ní Nàìjíríà, ó ní òfin àwọn ológun ni. Ó ní olórí orílẹ̀-èdè yìí àná, ajagunfẹ̀yìntì Abdulsalam Abubakar ni ló dá òfin náà ṣe, tó sì ní òfin náà kì í ṣe ti ọmọ Nàìjíríà, òun ló yẹ kí Nàìjíríà kó rí bó ṣe rí báṣubàṣu báyìí. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyẹn olóyè Ayọ̀ Adébánjọ má dìde. Ó ní kò sí nǹkan kan tó ń jẹ́ àtúnṣe sí òfin ọdún 1999 o. Ó ní àfi tá a bá ń tanra wa ni. Ó ní ṣéèyàn máa ń tún nǹkan tó ti bàjẹ́ ṣe ni? Ó ní àfi ká tú òfin náà palẹ̀ pátápátá káwọn tó ń tò. Ó ní ọ̀nà àbáyọ kan ṣoṣo ni pé kò nílò káwọn tó ṣẹ̀ṣẹ̀ tó wé fi òbítíbitì bílíọ̀nù ṣòfò láti tó máa pe ìpàdé àpérò míì kan fẹ́ tún òfin ṣe. Ó ní ìpàdé àpérò tí ìjọba ọ̀mọ̀wé Goodluck Jonathan ṣe lọ́dún 2014, èyí tóun náà wà níbẹ̀, ó ní àbọ̀ àbájáde ìpàdé náà ìní ká gbé jáde ká sì lò fún àtúntò orílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ ẹ̀, gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, ọ̀mọ̀wé Fáyẹmí, ó lásìkò ti tó kí gbogbo àgbààgbà Nàìjíríà káwọn náà fi kùn lukùn, ká forí lórí láti ká forí korí láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Nàìjíríà, nítorí pé bí nǹkan ṣe ń lọ lásìkò yìí kò bójúmu. Gómìnà àná nípínlẹ̀ Ògùn, Sẹ́nitọ̀ Ìbíkúnlé Amósùn náà sọ̀rọ̀. Ó ní àsìkò ti tó kí gbogbo àwọn ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ti dójú ẹ̀ báyìí o, ó gbọ́dọ̀ ṣe àtúntò Nàìjíríà, ó sì gbọ́dọ̀ yí òfin àwọn náà padà nítorí pé ó ti dójú ẹ̀ o. Ó ní káwọn mú àyè ìpàdé láti lọ rí Tinubu láti jíròrò pé Nàìjíríà ò lè máa lọ bó ṣe ń lọ yìí. Nínú ọ̀rọ̀ ẹ̀, atọ́nà ilẹ̀ Oòduà olóyè Bọ̀dé George náà jẹ́ kó di mímọ̀ o. Ó ní gbogbo àwọn tó bá mojú Tinubu tó súnmọ́ tọ́jọ́ ń ṣe wọléwọ̀de kí wọ́n pè é wípé ó ti dójú ẹ̀, iná ti jó lórí kókó, ó yí òfin orílẹ̀-èdè padà ká sì ṣàtúntò Nàìjíríà kí ọjọ́ iwájú Nàìjíríà kó lè dára. Èyí nìkan kọ́, àwọn Haúsá náà má sọ̀rọ̀. Alákòóso ẹgbẹ́ Arewa Youth Consultative Forum, Alhaji Shettima Yerima, òun náà má sọ̀rọ̀ nínú ìpàdé náà. Ó ní ẹ̀sùn tí ò dáa ni wọ́n fi máa ń ka àwọn Haúsá pé àwọn ní òfin Nàìjíríà ń ló pé fún èèyàn pàwọn ló dára fún. Olófin náà ó fi ìyà jẹ àwọn o, táwọn Haúsá náà táwọn sì fẹ́ kí.
Kí wọ́n ṣe àtúntò Nàìjíríà, ká yí òfin ọdún 1999 padà. Díẹ̀ lára àwọn tó wà nínú ìpàdé náà ni Emeka Anyaoku tó jẹ́ olùgbàlejò, Gómìnà Babájídé Sanwó-Olú, Ọọ̀ni Ilé-Ifẹ̀ tí Ọba Ọláìgbàdé tó ṣe ojú fún, Olóyè Ayọ̀ Adébánjọ, Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, Mínísítà ètò ìrìnnà lórílẹ̀‐èdè tẹ́lẹ̀ Olóyè Rotimi Amaechi, Olóyè Bọ̀dé George, Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom tẹ́lẹ̀ Olóyè Victor Attah, Alhaji Shettima Yerima àtàwọn míín bẹ́ẹ̀.